Ẹ kú ìjókòó o, ẹ̀yin ìyálájé, ẹ̀yin bàbá lọ́jà. Àgbẹ̀ kì í roko kọ́ má bọ̀ sílé o. Gbogbo ẹni bá ní ẹ̀ ní roko kẹ bọ̀ sílé. Bó ṣòwò kò ní jèrè, bí bó bímọ kò ní jèrè. Á dára fún gbogbo yín o, gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, gbogbo ẹ̀yin oníkáràkátà, àṣejèrè ní ti yín máa jẹ́. Ẹ ní jẹ gbèsè. Àwọn ará yóò ní la ẹ̀wù gbèsè bọ̀ yín lọ́rùn o, tẹrú tọmọ o. Ẹ mà káàsán nù léyìí o. Ẹ kú rọ̀lẹ́ o. Ẹ kú àṣálẹ́. Ẹ káàárọ̀ o. Ẹ kú ìyálẹ̀ta nínú ilé yìí. Ọ́fíìsì lọ́ba yín ni. Nínú pílẹ́ẹ̀nì lọ́ba yín ni. Nínú tírẹ́ẹ̀nì lọ́ba yín ni. Àbínú táksí. Àbínú ọkọ̀ ojú omi ètò yìí bá ba yín, wákàtí ayọ̀ ní ọ̀jẹ̀ fún gbogbo wa. Kò ní bá wa lórí ìbànújẹ́ o. Ẹ bá mi farabalẹ̀ ká gbọ́ túmọ̀ àlá yìí o. Táǹtí ẹ̀ ní ń sọ̀rọ̀ ìní ọmọ yín náà ni. Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àìkéré amálẹ́ni àjùlọ gbogbo ẹ̀yin àbúrò mi, ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ ìtumọ̀ àlá yìí o. Kéèyàn bá lá àlá lọ́pọ̀lọpọ̀ gbà pé òun rí ẹyẹlé wọn pọ̀, òun ń bẹ láàárín wọn. Aláìdá o, aláìdá o, gbìyànjú kó wá owó tàbí tọ́ ọ bá ní àgbàdo tàbí ọkà bàbá ńlẹ̀ fi yọ̀rọ̀ ó máa fọn fún àwọn ẹyẹlé yìí. Àgàgà tó bá jẹ́rú ẹyẹ àwòrán ẹyẹlé tẹ́ rí ìtọ́jẹ́ funfun. Bí àbá jẹ́ funfun náà tó bá jẹ́ aláwọ̀ míì, gbìyànjú kó rí pọ̀ ń ṣe sàárà yìí lóòrèkóòrè. Ẹ̀yin tẹ́ ẹ bá wà nílùú òyìnbó àbílù tẹ́ ẹ bá wà, ẹ gbìyànjú ẹ fi owó ránṣẹ́ lọ́wọ́ ara yín, ẹ ní káwọn òbí yín kí wọ́n máa bá yín ṣe sàárà yìí, kí wọ́n máa bá yín fún àgbàdo fún àwọn ọ̀dà báyìí. Sọrí ipa tí àláyé ó konú ayé èèyàn kì í ṣe kékeré, àpẹẹrẹ ńlá ni, àmì ńlá ni. Àlá yìí jẹ́ àlá tó jẹ́ pé aburú tó farapamọ́ tó yẹ kó ṣe ni, àlá yìí a máa yọ ní kó mẹ́. Bí káyọ̀ parọ́ mọ́ ni, tàbí kéèyàn wà nìkan, báyà àwọn kan dáràn, èèyàn wá sírìn, Ọlọ́run má jẹ́ á sírìn o, èèyàn ọmọ òun jókòó tì wọ́n. Tọ́ tí àlá báyìí bá wà fún ọ tó sì ti ṣe sàárà lórí ẹ̀, sọ́ńgá ni wọ́n máa sọ pé ìwọ kọ́ là ń wá àwọn táwọn wá rè. Bẹ́ẹ̀ náà ni oore òjijì tó rò kàn sí, wọ́n máa sọ pé abẹ́ mọ̀ ń pa rẹ̀. Ọlọ́run ọ̀sà gbé oore, oore ìyàwó àwò, oore ìdùnnú yóò gbé kò yàn. Aláìdá o, aláìdá o, òǹfà oore lọ́nà tó jì àtèyí tó súnmọ́. Ní ohun téèyàn ti ń wá tipẹ́ tàbí ohun tó jẹ́ pé tọ́ ọ bá rí kò sí ni ọkàn rẹ ò ní kọ̀ ọ́. Oore ńlá tí sojú ọjọ́ Ọlọ́run ó gbé tìyàn. Tó Ọlọ́run ò bóore wa bá ń bọ̀ wá, àwọn arógo ṣáájú ológo má jẹ́ wọn dínà òre wa o. Bọ́ ọ bá láàlá tó dáa báyìí tó o sì gbọ́ ìtumọ̀ rẹ̀, àìdákẹ́, àdúrà ló kù kọ́ máa ṣe o. Àdúrà ló kù kọ́ máa ṣe, kó o sì sọ ẹnu rẹ̀, kó o sì sọ ẹnu rẹ̀. Ẹlòmíì bọ́lọ́run bá ti fàpẹ́rẹ́ hàn, yọ́ọ́ máa sì gbéraga ká ní kí ni àwa báyìí, mo ṣàpẹẹrẹ báyìí, mo àyè máa rò káàkiri. Tó bá ń ro àlá rẹ̀ káàkiri, o ò ní jálá rẹ̀ wá sí musẹ́ o. Tó bá ti lè bọ́ sọ́wọ́ àwọn ọ̀ka ènìyàn tí wọ́n ti rí ìmọ́lẹ̀ rẹ̀ lára rẹ̀ pé oore báyìí ń bọ̀ afẹ́ni báyìí, àpẹẹrẹ yìí ti hàn sí. Ó di kí wọ́n dínà rẹ̀ bí kò wá láǹtakùn ọmọ torí bí ire ẹlòmíín bá ń bà wá, tọ́nà rẹ̀ bá ti ṣí, tí kọ́ńtíráàtì ńláńlá tí ọba bọ́ sí. Ìgbà náà aláàbù ni wọ́n máa gbé kọ lọ́rùn, bí kò máa dà sára, bí kò máa bóbìnrin sùn, ìkíyà káríwọ̀ máa kọ, bí kò máa jẹun lójú oorun. Elédùà gbogbo kù tọ́ka bá dẹ́lẹ̀, tẹrú tọmọ wọn ni wọ́n máa kó sí o, àní kónú dèṣù o. Àìbá àmọ́ ẹ lè fẹ́ jọyìn wa lórí WhatsApp group, ẹ pera yín, ẹ̀yin náà wá jọyìn wa. Ṣùgbọ́n o, tẹ ẹ bá jọyìn group yìí tán o, má sẹ́ndì sticker o, sì má máa sẹ́ndì fídíò síbẹ̀ o. Tọ́ ọ bá ń tẹ̀tẹ̀kùtẹ̀ yìí síbẹ̀, wọ́n yọ ọ́ kúrò ńbẹ̀ ni o. Àwọn admin ibẹ̀ wọ́n yọ ọ́ kúrò ní bàbá ìsìjáde, o ò lè wọbẹ̀ mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́lẹ́ẹ̀kejì ńbẹ̀, má máa sẹ́ndì mẹ́sẹ̀gì sí mi o, pé mo ti fọ̀rọ̀ ránṣẹ́ sí, ìní dáhùn rẹ o, ìní dáhùn rẹ o, ó di mẹ́ta. Ẹlẹ́lẹ́ẹ̀kẹrin ńbẹ̀, má fi WhatsApp pèrè mí, má fi WhatsApp kọ̀, má fi pè mí o.
Torí WhatsApp call a máa jẹ data, WhatsApp call a máa jẹ data. Má fi pè mí o, tọ́ bá tó fi pè mí látòrí fóònù ẹ. Ti gbìyànjú kó rí kọ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan o, ẹnìkan ò sì pé kẹ́nìkan ó mẹ́kọ̀ọ́ wá mú yọ̀ wá. Ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni o. Àǹfààní pọ̀ nú ẹ̀ jaburata, àǹfààní pọ̀ nú ẹ̀ jaburata. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń bá bọ̀, àní bọ̀rọ̀ lọ láṣẹ Elédùà, àní bọ̀rọ̀ lọ o láṣẹ Elédùà. Ayé wo ò ní dàrú, gbogbo aláyé wo ò ní túmọ̀. Ẹ gbọ́ mi, gbìyànjú kó háàdì ara rẹ. Bóò ló ti háàdì ara rẹ? Àwọn nọ́mbà tí tọ́ gbọ́ nínú ètò yìí, òun ni kó háàdì. Tọ́ bá ti háàdì nọ́mbà yìí, wọ́n sá ti sẹ́ndì orúkọ rẹ, àwọn ọjọ́ yẹn rẹ síbẹ̀. Tọ́ bá ti kọ́ síbẹ̀ pé èmi lágbájá ní o, kódà bọ̀ ọ̀bá lè fọwọ́ kọ fọ̀rọ̀ ẹnu sọ, wọ́n háàdì rẹ síbẹ̀. Bẹ́tọ̀ yìí bá ti wá dọ́wọ́ yín, àìlè mọ́lẹ̀ wọ́n náà ha kọ́dọ́wọ́ gbogbo yẹn. Nọ́mbà náà rèé o, nọ́mbà náà rèé o: 08032983298. Ẹlẹ́gbọ́n lẹ́ẹ̀kan sí: 08032983298. Fáǹfààní ẹ̀yin tẹ̀ sí ní Nàìjíríà, fáǹfààní ẹ̀yin tẹ̀ sí ní Nàìjíríà, +2348032983298, +2348032983298. Ire o, ire o, ire kàbètì ọ̀yálé ẹ̀nà kọ̀ọ̀kan wa.